Aláròye máa wí o.
Nítorí Trump, Olúwòó ránṣẹ́ ìkìlọ̀ sí Ààrẹ Tinubu. Olúwòó ti ìlú Ìwọ nípínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti kìlọ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu láti má ṣe fààyè sílẹ̀ fún oore ẹ̀kẹ́ẹ̀dẹ̀ tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ń ṣe fún orílẹ̀-èdè yìí báyìí látàrí ìkọlù àwọn agbébọn, pàápàá lágbègbè Wòrò nípínlẹ̀ Kwara. Ọba Àkànbí ṣàlàyé pé kò sí orílẹ̀-èdè kankan ní ìwọ̀-oòrùn tí inú wọn dùn sí bí àlàáfíà ṣe wà ní Nàìjíríà. Gbogbo ọ̀nà tí wọ́n bá sì lè gbà láti da omi àlàáfíà náà rú ni wọn yóò máa wá. Nínú àtẹ̀jáde kan tí Olúwòó fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀ Ali Ibrahim, ó ṣàlàyé pé ibà rọrùn láti ṣẹ́gun àwọn agbébọn yìí tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí bá fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì hùwà nínú ìfẹ́. Ó tún ṣàlàyé síwájú sí wípé bí Ààrẹ Trump ṣe ń ṣe kùrùkẹrẹ lójoojúmọ́ láti gbé Nàìjíríà níjà kì í ṣe torí Ọlọ́run, ó ní àfojúsùn kan tó ń wá ní Nàìjíríà ni. Ọba Àkànbí fi kún un wípé bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ṣe sọ ọ̀rọ̀ ìṣekúpani tó wáyé lágbègbè Wòrò nípínlẹ̀ Kwara láìpẹ́ yìí di ọ̀rọ̀ òṣèlú àti ti ẹ̀sìn, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún òun. Orí adé yìí ní ẹ̀mí èèyàn gbọ́dọ̀ jọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí lójú kọjá ẹ̀sìn tàbí ẹgbẹ́ òṣèlú, kò sì yẹ kí ẹnikẹ́ni fẹnu tẹ́ńbẹ́lú ìṣẹ̀lẹ̀ tó gbẹ̀mí àwọn ẹlẹ́sìn Islam bíi 90 ní abúlé Wòrò. Bí àwọn èèyàn kò ṣe kọbi ara sí ìkọlù tí àwọn agbébọn ṣe lábúlé Wòrò láìpẹ́ yìí fi hàn wípé kò sí ìfẹ́ tòótọ́, bẹ́ẹ̀ ni ìṣọ̀kan ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó lé ní 90 àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí àwọn agbébọn kọlù lábúlé yìí, ṣùgbọ́n ó ṣeni láàánú pé èèyàn péréte ló ká lára lórílẹ̀-èdè wa. Eléyìí sì fi hàn gbangba pé kò sí ìfẹ́ àti ìṣọ̀kan mọ́ láàrin wa. Mo fẹ́ ká mọ̀ wípé kò sí orílẹ̀-èdè tó lè jàjàbọ́ lọ́wọ́ àwọn agbébọn pẹ̀lú ìyapa ẹ̀sìn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ ṣọ́ra pẹ̀lú wíwá ìrànlọ́wọ́ àwọn ilẹ̀ òkèèrè lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè yìí. Ìjọba tó wà lóde ń gbìyànjú púpọ̀ láti dá Nàìjíríà padà sípa ọ̀nà ìṣerere. Ọ̀pọ̀ ìgbà làwọn orílẹ̀-èdè ńláńlá kì í fẹ́ káwọn orílẹ̀-èdè kéékèèké ó dìde. A gbọ́dọ̀ kíyèsára dáadáa. Mo bá àwọn tó ṣe sábàbí ìṣekúpani yìí kẹ́dùn púpọ̀, mo sì ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wa láti túbọ̀ mójútó iṣẹ́ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ dáadáa láti lè fòpin sí ìpani bíi ẹni pajá bọ Ògún yìí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.